Lẹ́yìn mọ́tò yẹn nìkan, lẹ́yìn mọ́tò yẹn nìkan, ẹnìkan kò gbọ́dọ̀ tẹ̀lé mọ́tò yẹn wọlé. Lẹ́yìn mọ́tò yẹn nìkan, ẹ jọ̀ọ́. Ẹ ti géètì yẹn, ẹ ti géètì yẹn straight security, ẹ ti géètì yẹn, ẹ ti géètì yẹn, ẹ ti géètì yẹn, ẹ jọ̀ọ́. Ta ìkan níta fẹ́ gbọ́ lágbo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tí security bá wí, ẹ já tẹ̀lé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọlọ́run ò pa wá lẹ́kún, àdúpẹ́.
Oríyọmí dé. Àsìkò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá lọ.
Ọlọ́run ò pa wá lẹ́kún, àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò ní ibi géètì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn, jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká máa lọ lé jẹ́jẹ́. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹgbọ́n, ẹ ṣé. Ẹ má jà.
Ẹ̀yin downtrodden people, ẹ̀yin èèyàn mi ní kọ̀rọ̀ kọ́ńdú, ẹ̀yin lọ́lọ́run rán mi sí o, ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà àti ní gbogbo ibi tẹ́ ẹ bá ti mọ̀ wípé à ń bẹ, Ọlọ́run sì rán wa sáwọn èèyàn kan tẹ́ ẹ sì rò pé ẹ nílò wa. A ti lọ, a ti dé o. A ti lọ, a ti padà dé. Kódékódé là á tàkòtó. Bí mo bá lọ, máa dé o. Bí mo bá lọ, máa dé. Oríyọmí kódékódé, kódékódé là á tàkòtó. Bí mo bá lọ, máa dé. A ti lọ, a ti dé, a ti padà dé. Ààyè àgbò ní tá à ń jẹ́ ká tó lọ. Ààyè àgbò kúrò nínú iṣẹ́ tá a gbé lé wa lọ́wọ́ ká máa jẹ́. Ọlọ́run ò rán wa sí olówó, ó rán wa sólówó láti gba tọwọ́ rẹ̀ fáwọn tí ò ní ni, ní ọ̀nà tí ó gbà tẹ́ lọ́rùn, tínú rẹ̀ ó dùn, tí ó fi rán wa pé bá ń fẹ́ tí ò ní. Ọlọ́run ò rán wa sí àwọn tó wà nípò, ó rán wa sí àwọn tó wà nípò láti rán wọn létí kí wọ́n rántí àwọn tí wọ́n gbé wọn sípò, kí wọ́n lè ṣẹ̀tọ́ wọn fún wọn ni. Ó sì rán wa létí ẹni tó rí jẹ tó ṣẹ́kù wípé àwọn kan bẹ tí wọn ò rí jẹ tí wọn débi pé yóò ṣẹ́kù, kọ́ ọ má bàa da èyí tó ṣẹ́kù yẹn nù sáàkìtàn, kó o lè bá a fún wọn. Síbẹ̀ náà, a ti rí lára àwọn tí à ń sọ wípé wọ́n jẹ́ àwọn tí Ọlọ́run rán wa sí, tí wọ́n jẹ́ downtrodden people, kò là kò ságbé, àwọn èèyàn ẹsẹ̀ kùkú, àwọn tá a mọ̀ sí mẹ̀kúnnù, àwọn tí ò láǹfààní láti dé corridor of power, àwọn tí wọ́n jẹ́ pé bí wọ́n kékéké, bí wọ́n yányányán, ìjọba ò lè gbọ́ gbé wọn àfi kí wọ́n rẹ̀ tí ọba wọn gbé igbe wọn sókè sétí ìjọba. Nínú àwọn tá à ń sọ yìí náà, ǹjẹ́ ẹ mọ̀ pé oníjìbìtì wà nínú wọn? Oníjìbìtì wà nínú wọn. Ẹlòmíì á bí mọ́ jìbìtì, á dá a mọ́ jìbìtì ni, bóyá omi ara rẹ̀ ni o. Ẹ gbégbà tí wọ́n bá bí yàn kalẹ̀, tí wọ́n bá nígbà tí wọ́n dífá rẹ̀ o, ìfá kọ́mọ jalè ni wọ́n dá o, level tó bá wà ní ó fi máa jalè. Ògúndábèdé olórí olè, nígbà bá jẹ́ Ògúndábèdé olórí olè, ṣùgbọ́n tó yẹ pé àwùjọ àwọn tó wà, àwùjọ àwọn mẹ̀kúnnù tí ò ní nǹkan kan ni, èyí tí wọ́n bá ní náà lọ́sàájì, level olè tiẹ̀ nu. Bí tiẹ̀ ṣe wá wà applicable sí level tó wà yẹ, iná ló wà applicable sí ẹni tó ti dókè, tó ti ní gbogbo nǹkan téèyàn máa ń ní láyé, ṣùgbọ́n tí tó ń jalè. Ifá olè tí wọ́n dá fún un. Àwọn kan sì wà tó yẹ pé gbogbo connection tí wọ́n ní láyé yìí láti fi jalè ni. Ààrẹ tó kàwé torí kó lè bá a jalè. Yes, ó kàwé tiẹ̀, bó ṣe múra síwèé yẹn tó, ó fẹ́ fi jalè ló fi ń kà á. Òun ó yíwèé yí, tó ń bá dípò kan dé báyìí, òun ó make ẹ̀ báyìí, òun ó ṣe báyìí, gbogbo wọn kí ó make ẹ̀. Ẹlòmíì ò ní rólè ń jà tí wọ́n èmu, ẹlòmíì ò sì rí jà, ẹlòmíì ò sì lẹ́mìí kọ́ jalè tẹ́lẹ̀, ó bó lérìn lóye dólè. Ẹlòmíì ọkọ́ṣẹ́ torí kó lè bá a jalè ni. Ààrẹ ni tó jẹ́ wípé ó lọ sí pastor school, kí ni wọ́n máa pè àwọn school yẹn náà? Ẹ rán mi létí àwọn school tí wọ́n máa lọ tí wọ́n fi máa di pastor ọ̀hún. Ooo, ó lóko tí wọ́n máa pè é, John Kasali ọ̀mọ́mọ́. Ooo, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ rán mi létí ọjẹ́ John Kasali ti gbàgbé school tí wọ́n ti máa kọ́ ń pa kún ó di pastor. Mo dẹ̀ mọ́ o tó wà ní UI báyìí lẹ́gbẹ̀ẹ́ Emmanuel gan seminary kankan. Ẹ ṣeun. Ẹ ọ lọ seminary school nítorí kó lè bá a jalè ni. Ẹni tí ọkọ ní seminary ohun ọ̀ràn pé kó lọ jalè.